Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró mi wá sí máa sọ̀rọ̀. Onídúró mi, ẹ ṣeun o. Ọlọ́run, onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Ló dúró mi wá sí máa sọ̀rọ̀.
People of God, if you are here to praise the Almighty God, we are here to praise the Almighty. And we are here to praise the Almighty God. Ìyá ni wúrà, kí ni bàbá? Ẹ sọ̀rọ̀ sókè, ẹ̀yin abiyamọ. Tí ìyá bá jẹ́ wúrà, kí ni bàbá? Tí bàbá bá jẹ́ jígí, kí ni uncle? Ẹ́ spoon. Spiderman. Kí ló dé máa? Smile. Uncle Rai. Hallelujah. Bí mo ṣe gba máìkì ní ìsìn, ọkọ̀ yẹn ní kí n sọ fún gbogbo à ń pé káàkiri hallelujah méje, má kọ̀rọ̀ sí wòlíì ẹlẹ́nu méje, one, two, go. Ẹ já stop ẹ, ẹ já stop ẹ. Praise God. Àwọn tó wà lápá ní òkè wọn kó ọwọ́ wọn sókè. A wá láti wá yin Olúwa ni. Thank you, sir. I love you, sir. A máa kí hallelujah méje sí ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ọ̀tọ̀ ní kéèyàn wálé ayé kó ṣayé rẹ̀, ọ̀tọ̀ ní kó tún wá gbé kó wá dáyé rẹ̀. Màmá wa dáadáa, màmá wáyé, wọ́n ṣayé rẹ̀, wọ́n tún wá dáyé rẹ̀. A máa kí hallelujah méje. Ẹni tí ó bá kí hallelujah méje yẹn, á jẹ́ wípé ó mọ̀ pa ikú màmá. Yes. Tó o bá ti kí hallelujah méje, màá kọ́ lọ bá honourable ni. Honourable, ẹ wò ó, ẹni kíyèsí ẹni tó pa màmá rèé. Tí ọwọ́ èèyàn bá ti, tọwọ́ ò bá ti mọ́ níbi hallelujah láti máa mọ̀. Tí ọwọ́ èèyàn bá ti mọ́ níbi hallelujah láti máa mọ̀. Èyí tó bá fi lè mú bàbá Adélábù tó bá lè kí hallelujah méje, tó bá ké méje, máa kọ́ wa béèrè ní pé kí ni màmá ṣe fún yín? Hallelujah. Méje, one to go. Yes. Sir, bí a ṣe ń bí hallelujah ẹ̀ sir. Hello, sir. Ready? Yes, sir. A ṣe ń bí hallelujah ẹ̀ ké. Kí ló tẹ̀lé màmá? Yes. Kí ló ẹ sọ pé yàrá yìí ẹ̀ hallelujah mi. Kí ló tẹ̀lé màmá? Kí ló ń ṣe ṣé máa ń tún náà kí hallelujah? Bẹ́ẹ̀ni, ó yá, méje, one to go. Wàláhì, hallelujah mi lè lórí. All right, ladies and gentlemen, we are bàbá ikú ẹ̀ sọ. We are here to praise God. Mo máa release àwọn àṣẹ kan jáde. Pàápàá fún àwọn tó jẹ́ wípé bóyá landlord yín disturb yín, ó ní kẹ́ ẹ̀ sanwó ilé, ọdún ti fẹ́ parí. Àṣẹ táwọn kí landlord gbàgbé owó sí ẹ lọ́wọ́, máa release ẹ̀ fún ẹ lẹ́yìn. Hallelujah. Hallelujah. Àṣẹ jàṣẹ lọ, àgbà nínú àwọn wòlíì ló wà bí. I count it all joy to be here, and of course I'm humbled and honored to stand before these great people here tonight. Kẹ́rí ohun táwa ṣe bí ohun ayọ̀ ni, ohun kí ni mo pè máa? Ohun ayọ̀, àwa yin Olúwa ni, àwa gbórúkọ Olúwa ga torí Ọlọ́run fún màmá ní orí ọ̀fẹ́ láti wáyé. Sẹ́yìn ni mà ní 1920, ẹ̀yin ni tẹ́ fi mọ́tò dá oh, mo rò báyìí, sorry. People of God, while our beloved father was ministering, the living legend, a great gospel minister that I have so much respect for. She's great when it comes to leading us to the presence of the Almighty God. She's a mother, she's a leader, she's great at what she does. Of course, you know her and I know her. I just want to acknowledge the presence of Lady Evangelist Tope Sweet. Ah ah. Ah ah. Sẹ́kún mi dẹ̀rín, ẹ bá mi. Kí lórúkọ ti yín tó lálàbí inú? Kí lẹ̀yin jẹ́? Bíọ́dún Fálọdún, Bíọ́dún Fálọdún Àlàbí. Hallelujah. You know, mothers are very, very important in the life of every child. And permit me to give my special accolade to all the mothers that we have in the house. If you know that you are a good mother to your children, put your hands together for yourself. Only mothers alone. Mothers, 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 mothers. Ṣẹ́gun Ajídára ni mo máa pè láìpẹ́ yìí. But most of the times I go for events, tí máa tún wá lọ sí events, àwọn mothers ní slogan kan tó máa fi ń kíra wọn. They have a particular slogan. Wọ́n á máa kíra wọn wípé obìnrin rere iyọ̀, obìnrin rere iyọ̀. My question is, tóbìnrin bá jẹ́ iyọ̀, kí wá ní ọkùnrin? Orí, ah, mummy, orí lọkọ yín. Kí lọ́kọ ọkùnrin? Oyin. Ẹ jẹ́ n bọ́ sábà àwọn daddy mi jáde. Excellence sir, mo máa wá ṣe sí yín lẹ́nu, ẹ jọ̀ọ́ sir, torí mo gbọ́dọ̀ rí oore ọ̀fẹ́. Ẹ jọ̀ọ́ sir, tí obìnrin bá jẹ́ iyọ̀, ẹ jọ̀ọ́ sir, kí ni ọkùnrin? Ṣúgà. Ẹ jọ̀ọ́ sir, high five sir. Àwa ṣúgà, ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Àwa tó jẹ́ pé àwa náà fi ń mu gàrí. Gàrí ní ra ẹ̀, wọ́n á tún fẹ́ pàṣẹ. Àwa ṣúgà. Àwa ṣúgà. Hallelujah. Most of the time, I'm also a father actually, but tó bá ti pe ìpàdé òbí, àwọn ìyá nìkan ló máa ń sáré lọ́wọ́, wọ́n á sọ pé àwọn ni òbí. But then, ìgbà tí mo wá bọ́ sínú office of a father, ni mo wá rí i pé bàbá gan ló ń take care àwọn ọmọ jù. Hallelujah. Orí wọn gbà nìyẹn o. Nínú bàbá àti ìyá, ta ló jìyà jù lórí ọmọ? Ó dà, ta ló bí governor? Ta ló bí president? Ta ló bí honourable? Ta ló bí olè? Ẹ́! Bàbá ló bí olè. Mo dáre. Okay. Well, let me agree with you that mothers are very, very important in the life of every child. Once again, good mothers only. Put your hands together for yourself. Thank you. People of God, we are here to do nothing but to praise the Almighty God. But then the Bible says, in the presence of God, there is fullness, not half, fullness of joy. And one of the ways to know that you have joy is when you laugh, when you express laughter. In the presence of God, there is fullness of, and of course, it is good to praise the Lord. The Bible says, "Oh, give thanks unto the Lord, for he is good, and his mercies endureth for how many months? How many months? How many years?" Our God is good tonight. And of course, I want to congratulate the family, the Ajanaku family, for this grace that God has given to them to realize that they need to praise God at this season. And of course, ẹ má worry, wòlíì àgbà, mo kójó wá, mo máa ń jó party èèyàn. Tọ́mọ olókùn kan bá láwọn ò lè jó. Mo ń jó wìrìwìrì. Mummy, mo ń jó mà.
Ẹ̀yin orí omi, mo fẹ́ kẹ́ ẹ ké hallelujah. Èmi ò mọ̀mọ́ ríru Ọlọ́run èyí. Mo ló tóbi títí, ó tóbi jayé lọ. Ọba àwọn ọba tí gbogbo ayé forí balẹ̀ fún. Mo ṣe kábíyèsí rẹ̀.
Èmi ṣe kábíyèsí rẹ̀. Àwọn ogun ọ̀run wọ́n hallelujah sí bàbá. Àwọn àgbààgbà ògo wọ́n hallelujah sí bàbá. Àwọn ẹyẹlé ògo wọ́n hallelujah sí bàbá. Wọ́n máa dédé pé ọpẹ́ ló jẹrẹ Olúwa. Mo ní wọ́n máa dédé pé sẹ́. Ọpẹ́ ló jẹrẹ Olúwa. Mo ní àwọn ogun ọ̀run wọ́n hallelujah sí bàbá. Àwọn àgbààgbà ògo wọ́n hallelujah sí bàbá. Wọ́n máa dédé pé ọpẹ́ ló jẹrẹ Olúwa. Mo ní wọ́n máa dédé pé sẹ́. Ọpẹ́ ló jẹrẹ Olúwa. Thank you, Jesus.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.